Nǹkan tí mo lè sọ nípa Rockla Film Academy òun ni wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni wọ́n ní, orò tá à ń ṣe tá à ń lọ́mọdé sẹ́yìn, ìjọ tá a bá kú, ta ló fẹ́ ṣe? Àti wípé Ọlọ́run má jẹ́ kí àrà gbénu wa kúkú. Ẹni tẹ́mi mọ̀ pé ó jogúnrun kò ń ṣe ẹni tí wọ́n fún ní ilé àbí dúkìá tó tà á àbí tó fi tàfàlà. Ẹni tí wọ́n kọ́ ní ìmọ̀, tí ẹni yẹn ò wá kọ́ ẹlòmíràn ní ìmọ̀ yẹn, tó jẹ́ kí ìmọ̀ yẹn kó bóun kú, ẹni yẹn la lè sọ pé ó jogúnrun. So mo dẹ̀ wò pé ibi tí ọba dé yìí náà, èèyàn láti bẹ̀rẹ̀ sí jẹ́ káwọn èèyàn náà tara èèyàn náà dìde gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ràn yàn lọ́wọ́ tó fàyàn lọ́wọ́ sókè dìde nídìí iṣẹ́ yìí. Ìyẹn lèmi believe pé ó lè jẹ́ kí industry tún gbòòrò and that will make the industry to look fresh and to be expanding. Nǹkan tí ó bí Rockla Film Academy, èyí tó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ Yomi Fabiyi Films Production, òun ni wípé a ti wà lẹ́nu iṣẹ́ náà, ó ti ṣe díẹ̀, a dẹ̀ dúpẹ́ lọ́lọ́run bí ta bá dé. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni wọ́n ní, orò tá à ń ṣe tá à ń lọ́mọdé sẹ́yìn, ìjọ abákú, ta ló fẹ́ ṣe é? Àwọn àgbàlagbà náà ló tún wá bọ̀ tán, tún wá tẹ̀síwájú tán, wá ní ẹni tí wọ́n fún ní dúkìá, ilé, mọ́tò àbáwọn nǹkan mèremère tó fi tàfàlà àbí tó tà á, ẹni yẹn kọ́ ni a lè sọ pé ó jogúnrun. Wọ́n jẹ́ kó yé wa pé ẹni tí a kọ́ ní ìmọ̀, tóun náà wá kọ̀ tí ò kọ́ ẹlòmíì, tó dẹ̀ jẹ́ pé ìmọ̀ yẹn wá bá kú pẹ̀lú ẹ̀, ẹni yẹn la lè sọ pé ó jogúnrun. Èmi ò dẹ̀ fẹ́ jogúnrun ni mo ṣe rò pé this little light of mine, I'm going to let it shine. Èmi náà fẹ́ fún àwọn èèyàn ní orí ọ̀fẹ́ èyí tí èmi náà tèmi náà jẹ àǹfààní ẹ̀ lọ́wọ́ àwọn tó jẹ́ ọ̀gá mi náà wájú. Mo ṣe rò pé let's start something. Àwọn tí ó ti tara mi dìde, wọ́n ti tara film school mi náà dìde. Lóòótọ́ wọn á ní wọn kì í ka ọmọ fọlọ́mọ, àmọ́ wọ́n ní àríṣe òun laríkà, àríkà òun bàbá règún, torí tá a bá sọ́nà, ó ṣeéṣe kí ọ̀pọ̀lọpọ̀ lómi máa mọ̀. Àwọn tí wọ́n mọ̀ pé wọn ò tiẹ̀ mọ̀yàn kankan rárá ń díṣẹ́ yìí, tí wọn ò tiẹ̀ ṣe fíìmù rí, tán dẹ̀ wá bá mi, tí mo dẹ̀ fún wọn létí ìgbọ́ àti téèyàn dẹ̀ jókòó fún wọn kọjá. Ẹ jẹ́ ká wo arákùnrin tí a mọ̀ ní Tọ̀míwá Ṣọ̀ngónúgà, tó jẹ́ pé ó kópa tó ní kìmí nínú sinimá Mẹ̀tọ́mi, that award winning movie Mẹ̀tọ́mi. Lára àwọn tí mo lè sọ pé Ọlọ́run tọ́lọ́run sì ń lò mí fún lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn, torí lẹ́yìn sinimá Mẹ̀tọ́mi, ó ti ṣe bíi mélòó kan pẹ̀lú mi. Ó wà nù sinimá kan tó jẹ́ ó play major role. Ó dẹ̀ tún wà nù sinimá yìí tó ń bọ̀ lọ́nà, sinimá Oníkẹ́dé. Tẹ́ bá wo Ẹniọlá Ayọ̀, Ẹniọlá Ayọ̀, òun ò ní ìran pé òun tiẹ̀ fẹ́ ṣe fíìmù. Sister kan ló wá láti ìlú òyìnbó tó wò pé ta lòun lè mú lọ́ba tó lè help ẹ̀ tó fẹ́ ṣiṣẹ́ fíìmù, ló mú wọn wá. Ṣùgbọ́n látàrí ìgbà tá a bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, tí mo bẹ̀rẹ̀ sí ń wo súrà ẹ̀, torí iṣẹ́ wa yìí, ẹlòmíì ó lè kọ́ wọn, ẹlòmíì wàá discover wọn, ẹlòmíì discover rẹ̀. Ṣùgbọ́n nítorí ibi tọ́lọ́run kẹ́ wa dé yìí náà, èèyàn ti ní ojú inú láti mọ ẹlòmíì tó ní latent, tó yẹ pé nǹkan tó kàn nídìí ni pé kẹ́kọ̀ọ́ fún ní brush, kẹ̀dẹ̀ fún ní àǹfààní, á dẹ̀ fùnà. Mo dẹ̀ fún náà lórí ọ̀fẹ́ nu fíìmù Classroom Love, tó dẹ̀ òun ló play major role pẹ̀lú Tony Tetuila, and ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣe dáadáa. Tẹ́ bá wo arábìnrin Bímpé Oyèbádé, mo Bímpé, òun tiẹ̀ ń ṣe youth service lọ́wọ́ ńgbà yẹn ni, lára àwọn fans mi ni. Ó dẹ̀ wá, ó dẹ̀ message mi, ó ń sọ̀rọ̀ nípa àwọn fíìmù, bóun ṣe like àwọn fíìmù mi. A dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ nu DM. Mo ní, "Ah, kí ló fẹ́ ṣe tó bá parí service tó ń ṣe?" Ó ní, "Ah, òun tiẹ̀ tí lè sọ fún bàbá yìí tó rọ̀rọ̀ lùi, kò sí guarantee pé iṣẹ́ máa wà, bóyá òun dẹ̀, bóyá tọ́lọ́ bá ṣe kóun travel lọ ní sòrò wá ṣe é nu fíìmù yìí, jẹ́ ń fún ẹ lórí ọ̀fẹ́, bóyá láti ibẹ̀ lọ Ọlọ́run á lànà fún ẹ. You know that mo kọ́ mọ̀ pé o ní talent iṣẹ́ yìí, tó bá farabalẹ̀." Tí bá dẹ̀ ńgbà yẹn, màá ní tó bá ti wálé, tó bá ráyè díẹ̀, sá wá sípò kí n lè máa tọ́ ẹ sọ́nà. Tó bá dẹ̀ wá, màá lọ gbé ńgbà míì, mo lè gbé lọ sọ́dún fá ọ̀kìn lọ bá mi tó bá ti ń ṣe photo shoot yẹn, akọ bó ṣe ń sọ̀rọ̀ script, ṣe gbogbo ẹ̀ fi sọ́nà.
Which was informally, and a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun ni nǹkan tá à ń rí sìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, àǹfààní kan péré ló kàn need, èyí tó kù ó máa búyọ ni lẹ́yìn ìwé ká wá pàdé location. And tá bá wo arábìnrin tó tún ta lè pè ní Winifred Ọlámídé Ẹ̀dà tó play major role Oníkẹ́dé, she is also my student, lára ọmọ Rocklaf ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ téèyàn fún ní àwọn orí ọ̀fẹ́ tí wọ́n dẹ̀ ń dìde bọ̀. Àdúrà náà ni mò ń gbà pé kí Ọlọ́run Ọba kó tún máa fún mi ní àǹfààní àti orí ọ̀fẹ́, nítorí pé èmi gan ò ṣetán àti dáwọ́ ẹ̀ dúró. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá fún mi nípa, mo ready láti ṣe ìrànlọ́wọ́ bẹ̀. Iṣẹ́ tí rí a need láti tanra wa. Ìwọ tó bá decide pé o fẹ́ kọ́ ọmọ jọ, o fẹ́ kọ́ wọn, òun láti níran pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bí wọn ni, ó dàbí bàbá ìkejì fún wọn nídìí iṣẹ́ yìí. Tó bá dẹ̀ jẹ́ bàbá, èmi mo máa ń like pé I like bonding, so àwọn ibi tó yẹ kí n lọ míì, kí n lọ gbáfẹ́ ọ̀ tó yẹ kí n kọ̀ jókòó, kí n àsìkò yẹn máa ń rí pé mò ń sáré láti rí pé ọjọ́ àti kọ́ wọn yẹn, àyè sílẹ̀ fún mi, torí pé tí n bá kọ́ wọn, tó bá yanjú, tó tún dá tó gáǹdì iṣẹ́, tó tún ga jù mí lọ, òun lè rè mí, òun ni ò ní jẹ́ kí èmi gan náà parun. So it's not an easy task, but I enjoy teaching. So it's giving me like a soft landing, something I love doing. Lóòótọ́, ẹ mọ̀ pé ìdí iṣẹ́ wa yìí, tó bá ti jẹ́ ẹni tó lórúkọ lọ́kùnrin, ó ti dandan kóbìnrin náà ló máa tọ̀yàn wá púpọ̀ jù. Though àwọn ọkùnrin tó wà nù wọn náà pọ̀, but ẹ mọ̀ káwọn ọkùnrin gbà míì lè ti níyàwó nu wọn, èmi àwọn míì lè wà ní wọn wà school tó ń serve lọ́wọ́, àwọn míì kẹ̀dẹ̀ rèé bóyá wọ́n sì máa bá wa lẹ́nu ẹ̀. But èmi ń kọ́ wọn dáadáa, mo ń jẹ́ kó yé wọn pé ìyàtọ̀ wà nù sexual harassment àti sexual attraction, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mix it up, pàápàá torí pé oníkálukú ti ní platform láti express ara ẹ̀ tí gbogbo ayé rí. Ẹlòmíì, nítorí tí nǹkan ò bá yé wọn, wọ́n á kọ̀ bọ́ sórí péjì wọn ṣoríṣiríṣi. Mo dẹ̀ ń jẹ́ kó yé wọn pé tó bá lọ fi bóyá ẹrẹ́ni tó like ẹ nídìí iṣẹ́ tíátà, bóyá ẹni tó lọ́n ti fọ́ lórúkọ jù ẹ lọ dára ni, tó wá rí pé ó like ẹ, tó kọnu sí ẹ, tó bọ́ sórí platform ẹ, tó bẹ̀rẹ̀ sí accuse onítọ̀hún of sexual harassment, tó bá wá fi lọ hàn pé ṣe lè jẹ́ pé kò ń ṣe sexual harassment, pé the person is only sexually attracted to you, career tó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ó lè má tiẹ̀ wá lè jẹ́ bẹ́ẹ̀ ló máa pín sí, torí pé ẹlòmíín gbà míì àti bẹ̀rẹ̀ ni wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní problem tó náà máa ṣẹ̀ṣẹ̀ gbé. And then the temptation to attack anybody ó wà pẹ̀lú àwọn ọmọ ọ̀sìn nínú iṣẹ́ tíátà. So it's very very important that èèyàn tọ́ wọn sọ́nà. Lára ẹ̀kọ́ tó ń kọ́ náà nìyẹn. So mo ti yànnàná ẹ̀ fún wọn dáadáa, ìyàtọ̀ wà nínú sexual harassment, and anybody, any adult can be sexually attracted to themselves. Ẹni tó o bá nífẹ̀ẹ́ sí, ah, mi nífẹ̀ẹ́ o, or mi ò ṣe o, tó o bá ti involve force, kò sí, kò yẹ kó lariwo lọ, kò dẹ̀ yẹ kó la àrífín lọ. Gbogbo ẹ̀ náà là ń kọ́ wọn, torí pé wọ́n láti mọ̀. Tó o bá mọ̀, ó léwu fún wọn, ó dẹ̀ léwu fún iṣẹ́ tíátà. Fẹ́ni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, àǹfààní lè ṣí fún ẹnikẹ́ni, whether nílẹ̀ yìí ni àbí lókè òkun àbí anywhere, nítorí ọ̀nà tí àwa fi ń kọ́ ẹ̀kọ́ kọ́ àwọn èèyàn, ọ̀nà yẹn pín sọ́nà bíi mẹ́ta. Èyí tẹ́ ń rí tá a ṣe nínú kíláàsì, theory and practical. Ó dẹ̀ tún ní WhatsApp group ta ní náà, tó jẹ́ pé tá ìjọ tí a bá kí ń ṣe rehearsal lẹ́kọ̀ọ̀kan, máa ń fún wọn ní theoretical assignment, tá a máa ní káwọn náà send nǹkan tó bá ṣe tí mo lè demo ẹ̀ fún wọn. Màá send ẹ̀ sí group yẹn, màá ní káwọn náà lọ ṣe irú ẹ̀, wọ́n á ṣe é. Then tí àǹfààní bá tún wá sílẹ̀ pé a fẹ́ lọ location, tí bá rí pé location yẹn ṣé wọ́n nídìí àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ kọ́ lè wá kọ́ nǹkan kan, tí bá ti bá àwọn tó ní fíìmù sọ̀rọ̀ àti director, tó bá ní kọ́ wá, màá invite wọn. So wọ́n máa ẹsẹ̀kẹsẹ̀ náà ni mo ti inject wọn into the mainstream láti learn. Ọkọ̀ jẹ́ pé àwọn guide tó yẹ kí èèyàn fún wọn, èèyàn sì ń fún wọn, torí fáwọn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn, tí yóò bá tètè tọ́ wọn sọ́nà, tí yóò wà ń bẹ̀ fún wọn, kọ́ má lọ ṣẹ̀ṣẹ̀ gbé. Àwọn èèyàn dẹ̀ lọ́ máa blame pé ọ̀gá wo sọ fún wa ní, wọn kọ́ wa ní gbogbo ẹ̀. À ń láti máa fún wọn ní àwọn guide yẹn.
So ẹnikẹ́ni tó bá fẹ́ join, tó bá ti send the WhatsApp message, WhatsApp message only, to 08029062692, WhatsApp message only. Wọ́n máa dá wọn lóhùn padà, wọ́n á sọ bó ṣe máa gba form, bó dẹ̀ yẹ máa register. Wọ́n dẹ̀ ti di ara wa nìyẹn. So jù bẹ́ẹ̀ lọ. Rockla Film Academy, a subsidiary of Yomi Fabiyi Films Production, ó wà, àǹfààní ẹ̀ sílẹ̀ fún ẹnikẹ́ni láti darapọ̀ mọ́ wa.